Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 21 oṣù kẹfà ọdún 2026. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni Ààrẹ àwọn ààrẹ. Àkọ́sórí wa la rí nínú ìwé orin Dáfídì orí 149 ẹsẹ̀ 53, Psalm 119 verse 113. Èmi kórìíra oníyèméjì, ṣùgbọ́n òfin rẹ̀ ni mo fẹ́. Ìwé orin Dáfídì orí 149 ẹsẹ̀ 53, Psalm 119 verse 113. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Dáníẹ́lì orí 2, a ó kà láti ẹsẹ̀ 20 dé ẹsẹ̀ 23. Dáníẹ́lì dáhùn, ó sì wí pé, Olùbùkún ni orúkọ Ọlọ́run títí láé, nítorí tirẹ̀ lé ọgbọ́n àti agbára. Ó sì ń yí ìgbà àti àkókò padà. Ó ń mú ọba kúrò, ó sì ń gbé ọba lékè. Ó sì ń fi ọgbọ́n fún àwọn ọlọ́gbọ́n àti ìmọ̀ fún àwọn tí ó mọ òye. Ó ń fi ohun ìjìnlẹ̀ àti àṣírí hàn. Ó mọ ohun tí ó wà ní òkùnkùn, lọ́dọ̀ rẹ̀ ni ìmọ́lẹ̀ sì wà. Ẹsẹ̀ 23, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ, mo sì fi ìyìn fún ọ, ìwọ Ọlọ́run àwọn bàbá mi, ẹni tí ó fi ọgbọ́n àti agbára fún mi, tí ó sì fi ohun tí àwa béèrè lọ́wọ́ rẹ̀ hàn fún mi nísinsìnyí, nítorí tí ìwọ fi ọ̀run ọba hàn fún wa nísinsìnyí. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Nínú ìrìn àjò mi káàkiri àgbáyé, mo lọ wàásù ìhìnrere, mo ti rí i pé gbogbo àwọn ààrẹ kò rí bákan náà. Mo fi ìgbà kan ṣe àbẹ̀wò sí orílẹ̀-èdè kékeré kan níbi tí gbogbo àwọn ọlọ́pàá tó wà ní orílẹ̀-èdè náà jẹ́ 20. Orílẹ̀-èdè náà jẹ́ èyí tí ìjọ àpapọ̀ àwọn orílẹ̀-èdè dámọ̀. Nítorí náà, nígbà tí àwọn ààrẹ orílẹ̀-èdè bá péjọpọ̀ ní ìpàdé àpapọ̀ àwọn orílẹ̀-èdè, ààrẹ náà yóò yọjú. Ṣùgbọ́n o kò lè fi ààrẹ náà wé ààrẹ orílẹ̀-èdè tó ní ju 40,000 ọlọ́pàá. Ní ọ̀nà kan náà, a kò lè fi Jésù wé aṣíwájú ayé kankan, òun ni ààrẹ àwọn ààrẹ. Bí a ti rí nínú ìwé Ìfihàn orí 19 ẹsẹ̀ 16. Dáníẹ́lì nínú Dáníẹ́lì orí 4 ẹsẹ̀ 32, ó sọ pé Ọ̀gá ògo jùlọ ń ṣàkóso ìjọba àwọn ènìyàn. Tí o bá fẹ́ kí àwọn ilẹ̀kùn ṣí fún ọ, ó yẹ kí o dọ́rẹ̀ẹ́ pẹ̀lú ààrẹ Jésù. Ó ní orúkọ kan tó ju gbogbo orúkọ lọ, tí ohun gbogbo tó wà ní ọ̀run, ayé àti ìsàlẹ̀ ilẹ̀ láti ń tẹríba fún nígbà tí o bá dárúkọ rẹ̀. Bí a ti rí nínú ìwé Fílípì orí 2 ẹsẹ̀ 9 sí ẹsẹ̀ 11. Bó ti wù kí ààrẹ lágbára tó, tí ó bá kéde ìsémọ́lé, yóò múlẹ̀ ní agbègbè tó ń jọba lé lórí nìkan ni. Ṣùgbọ́n Jésù ní àṣẹ káàkiri àgbáyé, ní ọ̀run àti kódà ní ìsàlẹ̀ ilẹ̀. Ó yẹ kí o ní èròǹgbà láti jẹ́ tímọ́tímọ́ pẹ̀lú rẹ̀ débi pé Níbi gbogbo tí o bá ń yọ, ilẹ̀kùn yóò máa ṣí fún ọ bí ẹni pé Ààrẹ Jésù fúnra rẹ̀ ni ẹni tó dé. O lè di tímọ́tímọ́ pẹ̀lú Ọlọ́run nípa fífẹ́ràn òfin rẹ̀. Dáfídì ẹni bí ọkàn Ọlọ́run wí pé, "Èmi ti fẹ́ òfin rẹ tó, ìṣàrò mi ni ní ọjọ́ gbogbo." Bí a ti rí nínú ìwé orin Dáfídì orí 149 ẹsẹ̀ 97, Psalm 119 verse 97. Nígbà tí o bá fẹ́ràn ẹnìkan, ìwọ yóò máa fẹ́ láti lo àkókò pẹ̀lú ẹni náà. Àwọn òfin Ọlọ́run ni ìlànà rẹ̀, a sì lè rí wọn nínú ọ̀rọ̀ rẹ̀. Bí o ṣe ń ṣe àṣàrò lé wọn tí o sì ń jẹ́ kí wọ́n kún ọkàn rẹ, ìwọ yóò máa jẹ́ tímọ́tímọ́ pẹ̀lú ẹni tí ó jẹ́, agbára rẹ̀ àti ohun tí ó lè ṣe. Dáfídì náà sọ pé àwọn tó fẹ́ òfin Olúwa ní àlàáfíà ńlá àti pé ohunkóhun kò sì ṣe wọ́n. Bí a ti rí nínú ìwé orin Dáfídì orí 149 ẹsẹ̀ 165, Psalm 119 verse 165. Tí ohunkóhun kò bá ṣe ọ́, ó túmọ̀ sí ohunkóhun kò ní sú ọ láti ṣídìí. Ààrẹ Jésù ni ọmọ aládé àlàáfíà. Àwọn tó bá sì ní ìbáṣepọ̀ tímọ́tímọ́ pẹ̀lú rẹ̀ yóò gbádùn àlàáfíà bí ó ti wù kí ìṣẹ̀lẹ̀ tó yí wọn ká ṣe rí. Kò sí bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè ṣe lè rí, ó dá àwọn ará ilé ààrẹ lójú pé àwọn yóò ní nǹkan láti jẹ. Tí èyí bá jẹ́ òtítọ́ fún àwọn ààrẹ ayé, ká má tilẹ̀ sọ ti Ààrẹ Jésù, ẹni tí ó ń ṣàkóso lórí ìjọba àti ọrọ̀ ajé tí kò ṣeé mì, bí a ti rí nínú ìwé Hébérù orí 12 ẹsẹ̀ 28. Ọ̀rọ̀ àgbéyẹ̀wò lórí ẹ̀kọ́ yìí: Ǹjẹ́ o jẹ́ tímọ́tímọ́ pẹ̀lú ààrẹ àwọn ààrẹ? Bíbélì kíkà ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé orin Dáfídì orí 89 títí dé orí 94, Psalm 89 to 94. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin ìgbàgbọ́ mi dúró lórí. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.